Mo kí i lọ́kùnrin lọ́bìnrin, àtọkùnrin àtọbìnrin, kò jẹ́ pé làálàá rin ó yé i, ó dè yé Ọlọ́run Olódùmarè. Igan lọ́lọ́run rán mi sí lónìí, ìrákọ̀ báyìí dẹ̀ fẹ́ dàbí ti náà, àmì tí a kọ́ ohun mi wí. Kẹ́ àkòrí ọ̀rọ̀ mi lónìí, òun ni ọkùnrin aláápọn, ọkùnrin aláápọn. Òde yóò pé náà ní ọbùnrin aláápọn. Kó bá wo ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29. Ikọ́ bá rọ́kùnrin nìkan jẹ́ aláápọn ọ̀nìyàn, yá kún fún ojúṣe rẹ̀. Òṣẹ́ rẹ̀ á dá lójú. Ẹ á dúró níwájú ọ̀nìyàn ṣáálá o. Ẹ á dúró níwájú ọba. Á dúró níwájú ààrẹ. Á dúró níwájú gómìnà. Ẹ rà kàn sẹ́ pé lálápọ̀n. Ìyẹn rà kàn jẹ́ pé ẹ ṣi olùròjú ọ̀nìyàn. Ìyẹn rà kàn jẹ́ pé ẹ ṣe ọlọ́mẹ́lẹ̀ ọ̀nìyàn. Ìyẹn rà kàn jẹ́ pé ẹ ṣe alárìnlújáfara ọ̀nìyàn. Ìyẹn rà kàn jẹ́ pé ẹ ra àkókò kan bí ṣòfò, kan rojọ́ ẹlẹ́jọ́ aká, kan yà lóṣọ̀ lóṣọ̀ láì sùn kankan kan gbé káwájú ran, kan mú àkókò ran, kan máa ṣòfò. Rúra bá ẹ ṣòmẹ́lẹ́, bóyá iṣẹ́ raran náà ṣe, bóyá iṣẹ́ náà gbà á súnṣẹ́, iṣẹ́ ìjọba àbí iṣẹ́ aládàáni. Rúra bá ẹ ṣòmọ́lẹ́. Rúra bá kẹ́ jálápọ̀ ọ̀nìyàn. Iná akótẹ́ di ọmọ èyí kan rán bá ti bá ní kà á ṣe lójúlówó. Ẹ̀ mo ní dọ́là o. Àmúṣẹ́ ràn mí ṣeré, àmì ṣàwàdà. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ẹ̀ bẹ̀rù. Ẹ̀ lù bẹ̀rù pé, bóyá ọjọ́ ọjọ́ á dáa, bóyá ọjọ́ ọjọ́ á dáa, bóyá kí n bá gbin àgbàdo bá, bóyá ààyè àbí bóyá èyè. Alápọ̀ ọ̀nìyàn, ìṣe láà tìrí bọ́. Kó bá ti mọ̀ pé ọ̀nà kan yẹ kó gbà lọ lè yí bá, ajá kó dá ọ lé òní, á dẹ̀ ṣe àṣeyọrí. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ń ra ìyè àwàdà. Ń ra ìyè kóhunkóhun kẹ́ ẹ̀ ṣàǹfààní fún iṣẹ́ ran, fún iṣẹ́ ìránṣẹ́ ran, fún iṣẹ́ ọ̀ràn, fún ọ̀rọ̀ ẹbí ran. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn ló gbogbo ìgbà ṣá, ìjíròrò ran, ìrònú ran, èròǹgbà ran, ìlépa ran, òun náà ni lórí nǹkan yàn láàyò kó jẹ́ pé a ṣe àǹfààní fún ọ. Ń ráyè láti rojọ́ èyí o. Ń ráyè láti sọ̀rọ̀ kẹ́lẹ́ kan mọ́ ba ni a jẹ́ o. Ń bẹ̀rù o. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, wọ́n ní èròǹgbà, wọ́n ní ète ọkàn. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ọjọ́ ni kò jẹ́ pé ní ẹ̀yà ṣọ́ra ran, ní ẹ̀yà ṣọ́ra ran pé ọdún kan mọ̀ wí, ọlọ́gbọ́n náà kan náà ẹ̀ à wí àyọ̀ rìn létí omi torí pé àǹfààní kan ṣoṣo kan ní, àfẹ́ kẹ́ bọ́ sọnù lọ́rùn. Mo kí i ní mẹ́sàn-án, mo kí i ní mẹ́wàá, alápọ̀ ọ̀nìyàn, ọkùnrin takuntakun, obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin, olòmíràn àti jílè dájí, kọ́ṣì kàlá dín, á di ọmọ, á ṣe pẹ̀lú kété agbára rẹ̀, á ṣe pẹ̀lú kété ọkàn rẹ̀. Èsì lọ́ra ara kan tọrọ ẹ̀ ya ká. Èsì lọ́ra obìnrin kan jẹ́ pé ọkọ ọlọ́kọ náà ṣẹ́jú ya sí, kàn yà sọ kété òṣòro ayé ran, ọlọ́ọ̀ra ràn, alápọ̀ ọ̀nìyàn, á ṣiṣẹ́ pẹ̀lú àforítì. Alápọ̀ ọ̀nìyàn, á ṣiṣẹ́ ní kúnjú òṣùwọ̀n. Èsì ká mọ́ ra rí iṣẹ́ ran, ká mọ́ ra rí iṣẹ́ ran. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ọjọ́ ni kò jẹ́ pé alágbára okun etinú ni òun ní tìyàn láti ṣe kété ọkọ̀ yẹ ká ṣe léta. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, aláforítì, òun tètè sún ọ. Tí o rọ́ọ̀dì kan bá ti mọ̀ já alápọ̀ ọ̀nìyàn, òyì ṣáálí kà á fẹ́, ojú ṣáálá ṣú, àá òjò ti fẹ́ rọ̀. Ayé sọnà lébẹ̀ẹ́ ni. Àì kún bá lọ bá, àì kìnìún àwí kìnìún lọ́nà. Àwí ojú kété ọ̀nà orílẹ̀-èdè lè ti bàjẹ́ pátápátá bá. Àìsí kò tí arìnrìn àjò lọ síbi kò tí ya rajà. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, wọ́n ní àlàkalẹ̀ ètò kan tẹ̀lé lójoojúmọ́. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, iṣẹ́ náà ya ṣuṣẹ́ níbi ọdún ṣì gbàgbọ́. Ká ṣe pẹ̀lú kété ọkàn ran. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ọmọ kan tí kí àkókò ran, kan tí lò, ọmọ kan mọ àkókò ìṣòfò, kò yìnbó pè ní time management. Ìyẹn alápọ̀ ọ̀nìyàn, ọjọ́ ni kò jẹ́ pé lójú ayé ran o, ẹ̀ sọ́ ni kò yóò mọ́ tì ọ́n sẹ́yìn. Báwo lo ṣe fẹ́ da lápọ̀ ọ̀nìyàn? Ibì kan náà lọ̀yàn ti bẹ̀rẹ̀. Wàá bẹ̀rẹ̀ pẹ̀lú wípé kó a ní àfojúsùn, kó múṣẹ́ rere, kó máa kọ́ra, Kó mú gbìyànjú kó mú a sínú ètò rẹ, kó mú làkàkà, ò tẹ̀síwájú, ẹ̀mí òṣèréré kó gbé àwọ̀ bí èwù. Wí kétékété kan bá ti dá ọ́ lé o, wí á ṣeé ṣe. Wí ibi kan bá ti wẹ́ sọnà, lágbára Ọlọ́run Olódùmarè pé Ọlọ́run á lànà kọ́ ọ lébẹ̀. Alápọ̀n ènìyàn á ní ète kó ṣe sàn án, ọmọ bí kàn ń lọ. Ẹ̀ṣọ́ ni kò lékun méjì pọ̀, kò jẹ́ pé èyí ò rè yìí, òfo la jẹ. Alápọ̀n ènìyàn dàbí ọ̀nì kan tọ̀ í sójú kan, kò jẹ́ pé àjọ oyè tọ́ ni ayé òhó. Torí pé ìrákọ̀ bá bẹ̀ ṣe alápọ̀n ènìyàn, á dàbí labalábá ni, kó bá ti bà léyìí bá, ayé ṣeé ṣe, á tó bà léyìí ni, ayé ṣeé ṣe. Alápọ̀n ènìyàn, irú rábà ló yẹ kó wé alé. A ní ìgbóná ọkàn náà ká jó nínú ọkàn rán, òun náà tẹ̀síwájú, òun náà ṣe rere, òun náà gbéga, iná àlùyọ, òun ní jó nínú ọkàn rán. Lónìí náà sí kọ́, wọ́n yóò dá lápọn. Lónìí sí kọ́, wọ́n yóò di ọ̀nì kan jẹ́ pé ìráyé náà ni a ṣe àwòkọ́ṣe rẹ. Mọ̀ sọ́ra rẹ dọ̀lẹ́ o, mo pera rẹ lórúkọ kan Ọlọ́run bá ti mọ̀ pé ọ́. Alápọ̀n ènìyàn, ó kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Ìmọ̀jẹ rẹ̀ yìí o, ìmọ̀jẹ sún yìí. Ìwọ náà kọ́ ẹ̀dẹ̀ ṣọ̀lẹ, jí lónìí o, kọ́ dọkùnrin takuntakun. Nítorí pé Òwe orí 22 ẹsẹ̀ 29 wí kọ́ bá rí alápọ̀n ènìyàn, òṣẹ́ rẹ̀ dá lójú. Ẹ á dúró níwájú ọ̀nìyàn ṣáṣàṣá, ẹ á dúró níwájú ọba, ẹ á dẹ̀ dúró níwájú ìyá rẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Ọlọ́run mójórí mi burú o. Kí mi rè yọ̀lẹ nínú ayé ẹ̀rọ mọ́ a. Ọlọ́run á fún mi lókun àti agbára láti ṣe nǹkan tó àti nǹkan yẹ. Ire o.